Beautiful people, with great joy, I welcome you to another beautiful episode of Talk to B. It's Talk to B, baby. Gay, gay. Yes, I am so excited today. I'm happy. I'm grateful to God for life. I hope you are grateful as well. Once you have life, there is hope, regardless of what you're going through, regardless of what the situation looks like. I want to tell you that God has not forgotten you. God is on it. Your story is changing for good very, very soon. Just hang in there. God will do it, or He has done it, but He will manifest soon. I am Abiola Adebayo. You can call me Dr. B. And the show is Talk to B. Today is beautiful. It's another episode of an interviewer being interviewed. Yes. So you will enjoy today. You will have a lot of fun. And please mind you, it might not be a very, very professional interview because of my guest. My guest is a boss, is a friend of mine, and is very funny. At the same time, and not so serious like that. So it won't be very, very serious interview. You know, we have this sometimes, but I tell you, you're going to have a lot of fun. But please note that all views and opinion expressed on this show are solely that of my guest. They are not of me, neither are they of Talk to B. Before I introduce my guest today, have you seen my new movie, Jogodi? Hey, you are doing me long thing, no. Please watch my new movie. Watch Jogodi. Iroto Jomi is also showing on my channel. I have Owe Akala. I have Aralamo all on this channel. Please watch them. Encourage me. That's the only way to encourage me so I can do more. Please help me, okay? I appreciate you. Thank you for always, always being there. I'll go for a short break. When I'm back, I will introduce my guest. Do not go away.
Talk to B. Share your experience.
Guys, if you are in Lagos, Nigeria, and you're looking for a very good furnished apartment, don't look too far because New Genesis Royal Hotel and Apartments is just around the corner. It's located at Magodo. You all know Magodo GRA now, and it's a very beautiful, secured apartment, no noise. You will enjoy your stay there. All you need to do is just contact any of those numbers and then enjoy your stay in Lagos. A big shout out to our food sponsor, Tams Cuisines. So this, we have food package for our guests and also for our crew. Thank you so much. Your food is delicious and well packaged. We love it. Please, you can also sponsor our show, but we are not taking products alone. You will pay. Oh. We can advertise for you, but you will also pay. But Tams, this is beautiful. This food is for our guests and then for our crew members. If you are in Lagos, Ibadan, or anywhere in Southwest and you have a party, you're looking for a good caterer to cater for you, or you even want to buy food, you don't know where. The beautiful thing is that she can ship to you or send to you anywhere you are in Southwest. She cooks so well. These meals are delicious. Contact Tam and Cuisine for good meals. We're saying thank you. Tams Inijo.
Talk to B. Share your experience.
Thank you for staying tuned. In case you're just joining us, you're watching Tech to Be. It's Tech to Be, baby. Gege. Yes, today is very special. It's a very beautiful day. I have a colleague of mine in the studio with me. Beyond being a colleague, as a brother of mine, he's a boss. I call him boss man. He's a boss. He's someone who has impacted in a lot of lives, and I am not excluded. He's part of my growth. I don't fail to share that. I just feel that I owe him so much because he's a man who has been there for a lot of us. Before you start hearing our names, before you start knowing us, are people like him. And he has been in the industry for a long time, and he's into what I do too. So it's another episode of the interviewer being interviewed. All right, so join me as I welcome my big brother, my senior colleague, as I welcome Mr. Otunba Obaloye. I'm so sorry today. You're going to laugh a lot because it's such a See, you're going to laugh a lot. He can be very, very serious, but very firm. I'm not abusing he's my boss, but he's just a very funny man. I tell you, in the industry, when people are talking about comedians, comedian, I do tell people that there are few people that makes me laugh genuinely, and they don't even have to talk. And he's one of them. So join me as I welcome Mr. Kunle Afod.
Thank you. Thank you. Thank You.
Afod.
Well, I'm not Mr. I'm comrade.
Comrade.
Comrade. I fight a lot of war and I have won.
Afod.
Ṣé àbáwọn tó lọ school nìkan ló ń comrade?
Comrade Kunle Afod.
Thank you. Thank you.
Okay, so join me as I welcome Comrade Kunle Afod.
Thank you. Thank you.
Afod, ẹ káàbọ̀.
Ẹ ṣeun. Ah, ó padà wálé. Thank you.
Ẹ má worry, ibi tó bá ti wù yín ní kẹ́ ẹ fi sí.
Ká
Thank you so much for coming on the show.
You're welcome.
I know you're very busy. I understand your schedule. I know this is just to honor me. It's not because you have the time. In fact, a colleague of mine has actually called me this morning. I said, "You are the one that is keeping Afod. Please let him be coming." And then he's still going to Ibadan. Thank you so much for the honor. Ẹ sọ pé mo kéré. Ẹ sọ pé mi ò já mọ́ nǹkan kan. Ẹ ṣe aṣọ yìí yóò ní fàyà.
Kékeré Lábẹ́rẹ́ kéré kì í ṣe mímì fàdìyẹ, ó dòwe kan.
Afod mi ní kẹ́ wá pòwe níbẹ̀. Afod mi ní kẹ́ wá pòwe. Thank you so much. I know this is just to honor me and I'm not taking it for granted. Thank you so, so much. And then publicly, I would also like to say thank you. You've impacted my life so much. I don't get to say that all the time, but I want you to know that I'm not taking it for granted. You're one of the people that found my craft. You encouraged me from the beginning, and then from your two scenes, one scene, 10 scenes, plenty scenes.
Lead roles, lead
Oh, lead roles. Mo wá ṣe kọ́ mi Afod ṣé máa jẹ́ kí n sọ̀rọ̀ báyìí. I'm your host today, kẹ́ ṣọ́ra yín o.
I'm quiet now.
You are not quiet.
Sorry, until you say I should talk. Abi.
Ẹ sọ̀rọ̀ náà bóyá ẹ tiẹ̀ lè dákẹ́ mọ́ mọ́ yẹn. So from your little little minor roles to your major roles, you have done so well, and I'm one of the people that will come out to say that no, this man did well for me and I'm grateful for it. Mo mọ̀ pé ẹ ní ṣókò lórí gan, mo mọ̀ pé ẹ sàn lórí gan díẹ̀ báyìí, but you have been so good to me and to a lot of us.
Tí Jésù bá ní ṣoko kò ní lé wọn kúrò ní temple at the age of 13. Ẹ̀dì yẹn mú.
I don't know where they carry me dey go.
No, you know you are an evangelist. Let me put it that way. So I'll be coming in from the Bible for you.
Ẹ máa fi ẹsẹ̀ Bíbélì fi
Wọ́n máa fi gba ó ní iye ìpàtàn fún kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù kó
kó tó rí.
Kí kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọ̀rọ̀ ó fọhùn. I tell you, you're going to have a lot of fun today. He's a very fun to be person. And then I tell you, when I see my people, sometimes you know the interview is slightly different. So don't expect so much of seriousness. Don't expect so much of seriousness from us in this episode. Afod is a boss, is my friend, and he's very, very unserious. So when I have people like this and I know them, please just pardon me to be a little bit unprofessional. Afod, so how are we going? English way or Yoruba way?
Anyway.
Anyway. Anyway is way.
Na so.
Okay. Afod, beyond what we know on screen, you have been in the industry for a very long time, so we're coming there. But beyond what we know on screen, beyond what we know online, who is Adekunle Afodunrin?
All right. Thank you for that question.
Yes, sir.
My name is Adekunle Olalekan Afod, ọmọ ìyá nurse, ẹni tí ó mèsì ọ̀rọ̀ abẹ́rẹ́ ìlú kan. Yeah,
Ẹni tí ó mèsì ọ̀rọ̀.
Abẹ́rẹ́ ẹ̀kú kan. You should be ready for answers any day, anytime.
Okay.
All right,
Ẹ̀yin gba abẹ́rẹ́ pé.
Confirm. Ọmọ ìyá nurse.
Ẹ̀yà Nurse. Okay.
All right. I'm a man, as you know.
Before.
So I'm not mo straight tán. I'm a father of five lovely kids. I have a girl and four boys. I'm a wonderful husband. I am fun to be with. And I see that life is so complicated. That's why I make it easy for myself. You understand? My dad died of cardiac arrest. My grandpa had stroke for so many years. And they say this thing is hereditary. That's why I want to laugh always.
You don't want to die of cardiac arrest.
So that's me in a nutshell. I used to be very strict. I used to be. But I'm very disciplined. That I know. And bó bá ṣe gbé wá ló ṣe máa bá pàdé. All I know is that learn to live with people. When you find yourself in any situation, just make sure you work your way around that situation and ready to live with people. That is me.
Thank you, sir. All right, so let's go to the kind of upbringing that you have. What kind of upbringing did you have? We all know that you're ọmọ ìyá nurse. Where did you grow up? Where are you from?
All right. I'm from Ibadan, Oyo State.
Ah.
Precisely, that's where my dad is from.
From.
But I grew up with my mom, who is from Idoani, Ondo State. Choko versus Ejo.
Choko versus Ejo.
So I found my roots from the right place.
The combination.
Yes.
Oh my.
I actually grew up with my mom, and she was so so hardworking. In fact, she's still hardworking. My mom is still doing exam. I wonder the course she wants to take that for. What for?
She's still writing exams?
Yes, till date. They read a lot in Ondo State. And okay, while growing up, I am the first child of a family of four. I first thought to myself that kò sure pé ìyá yìí ló bí mi because every first child those days will be like the head of the family kind of. Mi mọ ibi tí wọ́n bá ti fẹ́ rẹ́lá tó kàn mí, obìnrin ló tẹ̀lé mi, èmi ni mo gbọ́dọ̀ rẹ́lá. You understand? And everything comes with a knock on your head To reset your brain immediately.
Ìkóni.
So, and for nurses then that work in general hospital, you should know how disciplined she also So I grew up in a family of learned people.
Was. People.
Tí wọ́n bá ti ń wo news nílé wa, nǹkan tó bà ọmọ kékeré nú jẹ́ jù láyé ni pé kó wá wo news. And my own parents will make you sit down and watch that news.
Dandan ni.
Dandan ni. You have to tell them one thing or the other you had in that news. If you're sitting beside my dad in the car, you have to read signpost. If you don't read signpost, you'll be knocked. So you're walking with my mom on the street. She tells you when you match any shining object at night, omi nìyẹn, you'll be knocked. So I went through all this training, not knowing that they were grooming me for the future. Gbà tó tún yá, wọ́n kàn tún transfer mi lọ sọ́dọ̀ àbúrò wọn tó wà ní Ọ̀wọ̀, Ondo State. He was a teacher. He married an Indian woman, so they are both teachers. So I stayed with them. Oh my God. That is the best story of my life.
Oh, really?
Yes, because Uncle Ayo is so strict to the extent that if he steps to the gate of the school, everywhere will be quiet. The school. Now imagine me living with him.
With him.
And this man is an art lover. He carves, he draws, sings with guitar, not knowing I was learning how to put my feet on the ground in future. So I will be the only one. Ó yá, lọ gbé pákó wá láti sawmill. Because I love drawing too. So I will rush down, go carve. Èmi àti àbúrò mi Níkẹ́ la jọ dé sílé wọn same day. Àárọ̀ ọjọ́ kejì náà wọ́n mú Níkẹ́ tó ti bẹ̀rẹ̀ sí sick. Torí báyìí dé, Àpò àgbàdo tó ti gbẹ náà fi welcome wa ká máa yín.
Kí ló dé? Ah.
You understand? For a boy of 11, I think, no, I was around 10. My sister 8. Gbogbo ọwọ́ ti bẹ́ láàárọ̀ ọjọ́ kejì. You understand? When she left, ó kè mí nìkan. Ọjọ́ tán transfer uncle mi kúrò ní Duani lọ sọ́wọ́. Àwọn student fòkúta lé wa ni. Because they feel this man is too mean. You understand? So when we got to Owo, we had poultry for fowls. We kept almost all animals.
Animals.
We had dog, we had cat, we had ram, we had cow. I was the one washing, bathing, caring for every of all these animals. So we had two lovely kids then, Akin, Deji. Èmi náà máa wẹ̀ fún wọn, èmi náà máa kó wọn lọ school. All these things are things that really give me wide experience in life. That is how I grew up. Then I, from there, went to Command Secondary School, Jos. From fire to
Just to fry pan.
Command. Shout out to all my command guys. Oh God, oh God. Commando, we do, we do, we gallant.
No wonder you are a comrade.
You understand? You understand? I no wonder I don't take shit. Mi lè join yín kẹ́yìn civilian máa tún máa bá mi fa rubbish. Kò yé yín. Bóyá wà nìyẹn.
Láti bọ̀ sí bọ̀.
Bóyá wà nìyẹn.
So civilian làwọn ológun lẹ́yìn.
Ah, tipẹ́tipẹ́.
Ẹ̀ sọ.
So I enjoyed command so well. Gbà tá a join school gbà yẹn, tá a wọ school form náà ló form one, form two.
Form two.
Bàtà dé three náà change ẹ̀ sí JS1, So, Ah, it was fun.
SS1, JS3, yeah.
It was fun.
Yeah, of course.
I enjoyed my school days. Nǹkan ẹyọ kan máa ń sá fún mi ìfẹ́ repeat. Mi ì mọ̀wé o. Ẹ̀yà mi kó gbogbo àwọn bàbá láyé àtijọ́ ló máa ń gba first. Tẹ bá rí bàbá ilé, èmi mo mọ̀wé, lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀. Ìyá náà lé mi ni mo máa ń gba First.
first.
Èmi ò gba first o.
Kí lẹ́yìn gbà?
Mi ì rúpò. Mi ì gba first.
Bíi 13.
Mi ì dẹ̀ repeat.
Oh.
Ṣùgbọ́n mo wà intelligent.
Okay, so nǹkan tó yàtọ̀. That's actually the difference between being intelligent and brilliant.
Yes, that's it.
Do you understand? I hope parents They are.
Some people are brilliant and not intelligent.
They are not.
Some people are very intelligent and wọ́n lè máa mọ̀ one plus one lọ títí. Ó ti yé yín.
Yes.
Especially tó bá ti ń bọ́ sáwọn sáyẹ́nsì tó le tó le. Mo ti èyí tí ká máa ní formation tó pọ̀ jù. S ratio kìíní kan tó ratio. Ah.
Ṣé wọ́n gbé yín lọ sí science class?
Ẹ yọ̀ǹda mi. Mo padà sí art class.
Èèyàn ó mọ̀ pé àwọn ìyá wa,
Yeah, doctor.
They want you, yeah, they want you in a kind of way, but ẹ má bínú, because after school sef, mo sọ fún mumsy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ face àwọn ọmọ tó kù, ẹ jẹ́ kí mi wọnú ayé, ẹ jẹ́ n lọ struggle, ẹ jẹ́ kí n lọ struggle. At that time my mom was the only one taking care of us, and she, ah, yanos mi lè sàn tán.
No.
She did two jobs, two different hospitals. Tọ́n bá ti ṣe night níbì kan, wọ́n bá ti kúrò mẹ́, wọ́n tún lọ ṣe day níbì kan, just to take care of us. So mo wá ń láti sọ fún wọn pé ẹ wo, ẹ má para yín, ẹ jẹ́ kémi já, ẹ fèmí lẹ̀, ẹ fèmí lẹ̀, ẹ jẹ́ kí n kí ló wá fẹ́ ṣe, ẹ má máa rí. There's this thing that they used to ask kids when we were young: "What do you want to become in future?"
Want to become?
Mi ìdáhùn rí.
Why?
My life don't know. My life don't know. God knows best, you understand? So because gbogbo doctor dé kinní kan yẹn kò sí, but from church, as a kid, I've been playing the lead role in my church. As a kid, kò séré náà mi fẹ́ mọ̀. Ah ah, Shadrach, Meshach and Abednego.
Dego.
Olúwa o.
Ẹ̀yin rèé nù náà.
Èmi lọ́ba.
Okay, ọba ni.
Ọba Nebukadnessari. My mom is a daughter of a pastor. So gbogbo àwọn àbúrò bàbá wọn náà pastors, Anglican, ah, àwa la ní o, gbàgbé. Mission house à ń gbé kiri. So anything tó bá ti fẹ́ ṣe, I will be there in school, in primary school. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ in primary school, first stack. No, school seven la máa ń pè nígbà yẹn. Ayé wẹ́rẹ́wẹ́rẹ́ ni náà ń jò, èmi nìkan lọkùnrin láàrin wọn. Wélé pa mí láyò.
Irọ́, irọ́ ńlá, wélé.
Pa mí láyò ní tèmi o, mo rà láyò mi o. Ó máa ń mú joy wá.
Wá.
I don't know pé nǹkan tí mo ṣe máa ṣe nìyẹn o, but mo máa ń derive joy. Let me tell you the truth. Tí n bá pẹ́ ń bíbáyìí, tí n bá gbọ́ tán lùlù tó jọ lu tíátà bẹ́ẹ̀, máa débẹ̀. That is me. Mo mọ̀ lu fújì, mo mọ̀ lu orin, mo mọ̀, but tó bá ti jẹ́ tíátà, there's a way tó ṣe máa ń tó mo máa ṣe ń invite èmi.
Till now. Till now.
Till date, till date. Mo ṣe ń lọ ní like 4 days ago, mo rá ọmọ kéékèèké bíi mẹ́rin kan, wọ́n múra costume, wọ́n fẹ́ máa táàmù rí Ọlọ́run ẹwà àwọn ọmọ. Tí ìbá ṣe pé mò ń kanjú, màá jókòó tí wọn àjọ máa ṣe tán lọ́jọ́ yẹn. That is what gives me joy. That is what gives me joy. And I told my mom, ẹ wo, tó bá tásìkò ṣá, I will decide. I will decide. So gbogbo ibi tán iṣẹ́ tán fi mí sí, máa kówó bẹ̀ lọ máa fi ṣe. Mo ti ń kó group jọ far back as 1980 something, maybe 1988 or so. I had a group, we called it Dream of Tomorrow. Dot Dream of Tomorrow. We were young, àwọn kékèké idea. Dóò náà èmi ti máa ń sá lọ location láti school máa tá bá ti ní midterm ní Jos, Behind the Cloud, and you understand, we just see them do one or two things. Àtìgbà yẹn náà mo ti máa wọn Aquila Njama. So èmi àti Aquila, we were good friends.
The Njamas, yeah.
And John Empress kéré máa Yẹn kéré, máa ń gbóúnjẹ wá fún wa.
Empress.
We used to do some talk shows then as a kid. So mo ti kọ́ àwọn tèmi jọ. So kò really sí nǹkan tá à ń ṣe.
From Jos?
No, Lagos here.
Lagos,
Tí n bá ti lọ school, tí n bá ti padà, I will gather my friends, my sister, my brother will be doing all sorts. A ṣáà máa create nǹkan kan. We are always creating things. Ẹni tó máa ń sábà win mi làbúrò mi. Mostly, tá a bá ti fẹ́ kọ script, come up with any story idea. Ó máa kọ́ torí òun gbóyìnbó dáadáa. Ó máa kọ́, ó máa ta lẹ́nu níkẹ́. Now she writes novels, you understand? So èmi tó bá ní ṣe pẹ̀lú eré ṣá, ẹ máa bí mi náà bẹ́ẹ̀. Láàrin tó bá ní ṣe pẹ̀lú You understand?
Láàrin yẹn ń kọrin.
So that's how we were just doing it, doing it. Kí n tó wá decide pé ó dà pé kò sọ́nà mi. Ìjọ náà yẹ kò sí.
So àti bí age yẹn lẹ ti decide wípé.
Mo ti hàn ní national TV láti 1986. When I was in school, they gave my school opportunity to do a project for Plateau State. Wọ́n pe project yẹn ní Telefest.
It was a national program. Wọ́n máa ń ṣe every Wednesday. So school mi ló wá represent Plateau State at that particular time. I featured, I did three scenes in that play then. So àtìgbà yẹn náà ni mo ṣe lè sọ pé professionally I've been acting since 1986.
1986.
Ẹ fún mi flower mi o.
Bẹ́ẹ̀, in fact, kò ṣe flower kan nìkan lẹ máa gbẹ, máa gbẹ ẹ̀fọ́, ẹ máa gbẹ ewédú.
Oríṣiríṣi, ẹ fi pọ̀nmọ́ sí.
So you know when you did your 50th birthday and some people were saying that, is it 50? Is I was like, ah ah.
No, ẹ ó máa rí bẹ́ẹ̀ because ojú tọ́lọ́run fún mi, the physique I have is, as mo sì dàbí Gen Z. Náà tí ìbá ṣàwọn funfun funfun idiot tó lọ yọ ẹ, mo sì jọ Gen Z. No, tá a bá sì wà ní street, àwọn Gen Z gan àjùmọ̀, ah ah, mo shop náà kùnà, èmi àtàwọn ọmọ mi jọ ń wà ní. You see, understand?
I know.
And èmi náà gbọ́.
Eh, you heard it. Some people were saying that.
Àwọn tá a jọ lọ school mọ̀. Àwọn àbúrò tán bí tẹ̀lé mi mọ̀.
Eh, of course. You have friends now.
Ìyá tó bí mi sì wà láyé. I have a grandma. So kí lè fẹ́ sọ?
The fact that you have even been around for a long time, so I want the people who could testify.
Ayé ìfọwọ́sétí ni mo wọ primary school.
Sí
Ọwọ́ mi ò wọ́ kíá. Mo kéré. Ọdún kìíní wọn jẹ́ ń lọ, ọdún kejì wọn jẹ́, third time wọ́n tì mí lórí ẹgbẹ́ ẹgbẹ́ fọmọ ilẹ̀.
Ẹ ṣáàjì ó lọ, ẹ ló bẹ́ẹ̀.
You understand?
Okay, so how did you now start the journey? Báwo ni journey into the movie industry? Báwo ló ṣe bẹ̀rẹ̀ proper fún yín?
Okay. So when I left school, mumsy wá force pé wàá lọ wàá sì ṣe nǹkan kan, o kàn ṣáà lè máa jókòó lẹ́yìn tí kinní kan. Mo ní okay. So wọ́n wá mú mi lọ ṣiṣẹ́ ní company kan. Company yẹn wọ́n kọ́ sí iwájú Jakande Estate Sọlọ. It was a very big company nígbà yẹn. New company, àwa ni first staff. Mi ti rántí orúkọ company mọ́. They deal in manufacturing of polybag, any plastic, anything. Very big company. Tí n bá ti gba mi, ṣé mo ṣe tán gan lóṣù kan ṣá, bóyá pé mo ṣe bóyá bíi 23 days. Mo gba, wọ́n ní kí n wá ṣe extra day, mo ní mi ì ṣe torí pé mo fẹ́ lọ rehearsal. Wọ́n ní kí n ṣáà ṣe extra hour, extra day, mi ì fẹ́. So mo gba owó mi, mo lọ fi gba home video, you understand? Ah, ká máa tún wò, ká máa kọ́ one thing or the other, you understand?
Ẹ máa wò ó lé.
So that time mo ti ń ṣe rehearsal mi, mo ti ń ṣe, you understand? So mo wá meet man kan tí máa lọ ń gba fídíò lọ́dọ̀ ẹ̀ ńgbà yẹn. Before then, stage ọ̀tọ̀ o.
Oh, okay.
Àbí kí n bẹ̀rẹ̀ láti stage?
Ẹ lè bẹ̀rẹ̀ láti.
Okay. Wọ́n admit ẹnìkan sí hospital tí mumsy mi ti ń ṣiṣẹ́. Mumsy mi notice pé àwọn tó ń wá kí ẹni yẹn, actors ni wọ́n. Tó oríṣiríṣi àwọn English actors, àwọn RMD, àwọn gbà, ah, ah. Wọ́n wá lọ bẹ́ẹ̀ ni, "Ẹ jọ̀ọ́, ẹ má bínú sáà, mi ì mọ̀ yín o, ṣùgbọ́n mo notice àwọn tó wá kí ọmọ mi ò ṣe nǹkan kan, kò fẹ́ nǹkan ṣe àfi kó máa ṣeré, bóyá kẹ́ ẹ bá mi mú un dání sà." Ní àmọ́ ẹ̀ wá ní okay, director làwọn, àwọn ń ṣe preparation fún project kan fún Wọlé Ṣóyínká at that time. Ìpè so àwọn wá collapse lórí set, wọ́n fi gbé àwọn wá. Ok, kò sí fóònù, wọ́n ṣàrán yàn wá pè mí, mo sáré dé jìbìjìbìjì, máa ẹni wọ́n máa discharge òun lọ́jọ́ kejì, kí n tẹ̀lé òun lọ National Theatre. Bí mo ṣe lọ yẹn, oṣù 4 mi ìwẹ̀ yìí wò kọ́ mi miss anything rárá. Mo lọ yẹn, mo lọ bẹ́ẹ̀ ni. So to his credit, late Jide Ogungbade, ọ̀gá mi, is respect. So he took me along. I got there, I met he Ben Tomoloju, Ọ̀gá Ben àti German Anikulapo. They had a team together, so they worked together.
Together.
So ibẹ̀ mo ti meet gbogbo wọn, gbogbo àwọn Bíọ́dún Ayọ̀yínká, ìyẹn Papa Ajasco kejì.
Second.
So many, so many, àti Jọkẹ́ Múyìwá, a whole lot of people I met there. So every time tí wọ́n bá ti ṣùgbọ́n wọn ò mọ̀ mí rí, mo kàn ń ṣe PA, but tí wọ́n bá ti ṣe tán lórí stage, èmi á bọ́ síbẹ̀, màmá understudy wọn, màmá. So wọ́n ti wá ń study mi, so they give me some names. Wọ́n á máa pè Young Wọlé Ṣóyínká, Young kìnìkan, oríṣiríṣi, Mungo Park. They give me all sort of names. Mungo Park yẹn, tá a bá ti fẹ́ park set sínú truck ni, kò sí kí truck yẹn kéré jù bẹ́ẹ̀ lọ, máa tó.
Mungo Park.
Máa rí tó. So we were doing all these things. I slept in the walkway for 4 months.
For 4 months, walkway toilet, màá ti sáré lọ wẹ̀ láàárọ̀. Abẹ́ igi la ti máa ń jẹun àbí NCAC. So bí mo ṣe live life yẹn nìyẹn. Gbogbo gbà yẹn náà tí mo fi ń tẹ̀lé wọn yẹn ni mo ti lọ sí video club yẹn tó mú film lọ sí. Mo lọ bá máa yẹn, mo á rí, mo á sọ máa yẹn pé, "Ah, ṣe ẹ̀yin ò like film ni?"
Film.
Àwọn like ẹ, wọn mọ bí wọ́n máa ń ṣe ń ṣe. Gbogbo gbà yẹn mo ti wá Délé Odùlé lọ because I love him so much. He's my mentor.
Ah.
I love him so much. So mo wá bá wọn lọ́jọ́ kan, "Ah, èmi ò ní group. Ah, bóyá kó o lọ sí ọdún fa." Mo lọ́dún fa, mo wọlé, wọ́n ń busy lọ́jọ́ yẹn, wọ́n ò ra attend sí mi. Sake Cameron kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn náà. Ọmọ kékeré ni wọ́n jẹ́ wá jẹ́ wá bí gbà. He was joking, you understand? Mo kàn tún kúrò bẹ́ẹ̀ ni mo tún lọ sí Àtìtẹ̀bí. Mo ara wọn yẹn, calm and collected.
Collected.
You understand? Ah, dàbí style yìí mo like ẹ o. I came to that man tó ní video club, ṣẹ́yìn ò fẹ́ ṣe fíìmù?
Ah, ah.
Èmi náà ní interest, but ah, mo bá ṣe máa rí àmọ́ mo Àtìtẹ̀bí. So because òun elderly man, so wọ́n á fẹ́ gbọ́ sóun lẹ́nu jèmi lọ. So I went with him and they accepted him. Wọ́n ní, "Ah, èmi nìkan kọ́ mo wá, èmi àtọmọ ẹni o." Bọ́ ṣe gbà mí náà nìyẹn. So bí mo ṣe wà látìtẹ̀bí nìyẹn, bí journey yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Àwọn wo láti tẹ̀bí?
Adébáyọ̀ Sàlámì, ọ̀gá ńlá tuálé o.
Akọ.
Àwa nìyẹn.
Mo fẹ́ kẹ́ ẹ sọ káwọn èèyàn mọ̀ because
Àwàdà kẹríkẹrí organization, ACO.
ACO. So tẹ́ ẹ bá sọ, àwọn èèyàn ò ní mọ̀ ní bó
Ẹ máa sọ, máa sọ. Ayé ìgbà tá à ń lo station wagon, so tí ó ń bá wa kó costume, ẹ̀yin tẹ́ bá ti wà ní tíátà ń gbà yẹn, ẹ wá question mi.
Okay, so that was how. So you actually started with ACO.
Ní, yeah.
If as in home video.
Yes, fully, fully. Then with àwọn náà kú last year, kọ́lọ́run fọ̀run kí àwọn náà, Ṣẹ́gun Àpáta. Wọ́n máa ń ṣe production manager. He's well known production manager and resounding one. Àwọn náà ṣe PM fún Owó Blow, big big project then. So àwọn gbogbo gbà yẹn, wọ́n á tún máa wà lọ ṣe English project. English àṣe English tátátá, gbogbo ayé àwọn Winnings, ẹ wo.
Eh, Winnies.
Kọ́lọ̀ ṣàánú. Àṣàdúpẹ́ fún journey.
So àwọn èyí tó wà prominent jù ní gbogbo time that you now became popular and all was ayé time ẹ̀yìn àti Papa, gbogbo àwọn, was that production ṣáwọn ṣẹ́ ni?
Mm-mm.
Okay.
Ìgbà tí mo wà ní ACO, wọ́n ti dá wa mọ̀ o. ACO ni mo ti ṣe Owó Blow náà. So and Owó Blow, àfi tẹ́niyàn bá ní TV You
Bá ní TV ńlé bí àwa tá a máa lọ yọjú wò.
So and I was a continuity man ní ACO.
Ní time, okay.
Ní time yẹn. So tó bá dẹ̀ ti di àwọn major technical position kan mú as a crew, wọ́n á mọ̀ ẹ́ o. Ah, wọ́n á mọ̀ ẹ́ o. Ah, èmi mo kéré gan láàrin gbogbo industry. Mo fẹ́ lè sọ pé bóyá èmi mo fẹ́ kéré jù as a continuity person gbà yẹn.
Ní time yẹn.
Ní time yẹn. And even becoming a director, èmi náà mo fẹ́ kéré jù at that time.
Ní set
Yeah, you understand? So bá a ṣe ṣe nìyẹn o, táwọn fi mọ̀ wá, but bàtà dé Kórèdé Films. Kórèdé Films, ah.
Kí lẹ ṣe wọ ọ̀dọ̀ Kórèdé Films ká tó débẹ̀?
Sunday. Apàdé studio, mo lọ gé fíìmù tèmi, àwọn náà wá gé fíìmù tiwọn.
Okay, so ẹ ti ń produce gọ̀kẹ́ tó dé ọ̀dọ̀ Kórèdé Films.
By the special grace of God.
Okay, alright, máa sọ lọ.
Bẹ́ẹ̀ni. So we met in the studio. He was editing, I was editing, and I made a correction about his own job, and correction yẹn simple gan, ó simple gan. Ṣe mọ̀ pé most editors nígbà míì, a máa ń lo extab míì fi ṣe extab ilé. Ẹ lo extab window ní glass fúnlé onípákó tó yẹ kán ṣí window ẹ̀ láti inú ilé tá a dẹ̀ rí.
Ẹ rí.
Wọ́n wá sọ fún mi ní, "Ah, extab yìí wrong now. Ẹ ṣe máa gbé window ilé fún ilé ilé."
Ilé.
Ah, ah, kékeré yìí, ah, bẹ́ẹ̀ ni mo ti rí bíi mẹ́ta lẹ́ẹ̀kan, mi kàn fẹ́ yánu ni. Ẹ̀ ń lo extab mọ́tò títì.
Títì.
This thing is still common till date. Yeah, a máa lo extab títì, same extab yẹn, ṣé the same every day yẹn ni mọ́tò tó kọjá lẹ́ẹ̀kan yẹn náà tó kọjá, Èèyàn tó kọjá lẹ́gbẹ̀ẹ́ yẹn náà tó kọjá, Òun náà lẹ tún máa lò títí tí fíìmù yẹn máa fi parí.
Kọ́nù kọjá ń bẹ̀. Náà tún kọjá.
Ẹ̀ ń sọ̀rọ̀ bóyá 10 years Same ọ̀nà yẹn, same títì yẹn, same mọ́tò yẹn. You understand? All these little little things.
Wọn kì í change style.
So he now said, "Ah, you're very brilliant o. Mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́ kan next week, Alaba Onírẹsì, ṣé o máa bá wa wá?" Ah, máa wá sà. Mo dẹ̀ lọ. He handed over almost everything to me. That's Papa for you. He will give you opportunity to prove yourself. Mo ní continuity máa ṣe yóò máa direct ẹ lọ, mo ń bọ̀, mo ń bọ̀ gbọ́n. Mo ìbẹ̀rẹ̀ nìyẹn o, gbẹ́ngbẹ́ngbẹ́. Oṣòdì Òkè. Mo fẹ́ lè sọ pé mi mo direct 90%. Wọn ò mọ̀ mí rí.
Ta ló yẹ kó direct ẹ̀?
Àwọn náà ni, àwọn náà ń direct nǹkan wọn, but wọ́n á filẹ̀ fún mi. He was trying to Encourage me.
encourage.
Tó bá ti di side effect lọ́dọ̀ àwọn tèmi ti kọ́ṣẹ́, à ń sábà ṣeré tó nífẹ̀ẹ́. True life la máa ń ṣe, reality. If you see Uncle B's film Ọ̀gá Bello, ẹ máa mọ̀ pé this can happen. Real life ni, kì í ṣe pé èèyàn rìn kọjá nínú ògiri. Ẹ ti understand? Kì í ṣe pé àwọn nǹkan tá a rí rí yẹn, àwa ò sábà kọ́. So ìgbà tó wọ́n lọ́dọ̀ Papa, wọ́n máa ń kọ eré fún audience wọn, kid audience, you understand? Eré wọn, eré ọmọdé ni.
Ẹmọdé ni.
So ó nídìí àwọn fantasy kékèké kékèké. So tó bá ti di time effect, ma Papa, ẹ máa bọ̀, kò yé mi mọ́. So bí mo ṣe tún bẹ̀rẹ̀ sí ń learn nípa effect díẹ̀ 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 nìyẹn. So I learned from like so many directors. Yomi Ogunmọ́lá, Ibà, respect.
Ah, at what point ni?
Nígbà tí mo fi ya first film tèmi, àwọn náà direct.
Fíìmù ẹlẹ́ẹ̀kẹ́ ló lẹ́yà tẹ́ fi pàdé Papa?
Ẹlẹ́ẹ̀kejì la fi pàdé Papa.
First one ẹ ti wà lọ́dọ̀ Yomi Ògúnmọ́lá. Kí lè tẹ̀ ń lọ?
Ìrìn àjò yẹn pọ̀ ni.
Kí lè tẹ̀ ń lọ kiri?
As at that time, àwọn Uncle Yomi ti gbọ́ pé àwọn boys mẹ́ta kan ti wà ní industry tán good gan. Èmi, Fojúsí àti Kazeem Seidu. So Àdúgbò yìí náà ló ń gbé.
Ah, where is he?
So wọ́n wá reach out sí wa pé àwọn fẹ́ ṣiṣẹ́. You do the continuity, Fojúsí, you do the lights, Kazeem you do sound and also. So báyìí wà ń bẹ̀, a bá wọn ṣe, wọ́n like ẹ̀. So àwa náà rí a pè wọ́n fún iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. And iṣẹ́ yẹn, o ti rí ibi téèyàn náwó lórí screenplay ju orí movie lọ.
How?
Nígbà yẹn, lọ́dún yẹn, a fi ₦40,000 ṣe screenplay, a fi ₦30,000 ya movie yẹn.
Why?
Gbogbo nǹkan ti bàjẹ́ sí i. Nígbà yẹn, we used almost 5 days l'hotel fún screenplay.
Screenplay.
We will argue, he will call in people. We're trying to write a story tó ní ṣe pẹ̀lú school. Èmi ò lọ school, àwọn náà ò lọ. So wọ́n máa pè àwọn tó wà ní school, call tó bá ní ṣe pẹ̀lú doctor, a máa pè wọ́n wọlé, a máa argue a lot of things, kọ́ fàyà tuntun, kọ́ títí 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 tá a fi parí ẹ̀. So and you know Yomi, ọ̀gá director ni wọ́n.
I know.
Ọ̀gá director that if you really learn from him, you will never regret because he's very humble. N tó máa kọ́ lára bọ̀dá Yomi kọjá action and cut. You will learn how to behave. You will learn how to achieve. Bọ̀dá Yomi máa a lè fẹ́ lo mọ́tò. Ah, industry, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Nígbà yẹn, ó lè má ju èèyàn kan àbí méjì lọ ló ní mọ́tò ní industry. So a dẹ̀ ní mọ́tò lówó. Bọ̀dá Yomi máa ní a máa rí ẹni tó ń kọjá lọ jẹ́jẹ́, á dẹ̀ dọ̀bálẹ̀. Àtàwọn gan bá ti dọ̀bálẹ̀, "Ẹ jọ̀ọ́ sà, ṣe ẹ lè yá wá fún bíi 5 minutes?" Àti rí mọ́tò lò nìyẹn. Wọ́n máa rí achieve. Ṣẹ́gun Àpáta ń tiẹ̀, nǹkan kan, ẹ má sọ pé nǹkan ò possible. A ní ìdí aṣọ fún cast ilé, ẹ gba aṣọ lọ́rùn àwọn èèyàn náà dúró tó ń wò wáyé náà.
Ṣé káwọn yẹn rí o?
Wọ́n máa fún wa o, wọ́n máa fún wa. Approach yẹn ni, you have to have manner of approach. So gbogbo kinní yẹn ni mo rí dìmú lọ́dọ̀ Bọ̀dá Yomi. And shout out to Dada Bayowa Ìkejì Mukare. They've been producing way before us àti Ìdẹjọ́.
Ah, where is he?
He's in Canada. He's in Canada.
Ah,
Ó kọ́kọ́ ló máa ń ta nǹkan nu go slow ní ọjọ́ tẹ́lẹ̀ kó tó join film industry. He's my friend and he taught me a lot. I was a continuity man, but me use my studio because then Máa ń lọ, máa sá kúrò. Studio then used to be consuming. Kì í ṣe ayé ti dẹrùn gan. Then shot tó bá yà sí irú shot tó ń yà fún ẹ̀sìn, ẹ gbọ́dọ̀ time ẹ̀ pé time báyìí ló wà lórí tape báyìí, torí pé same tape kan náà máa ya wide CUT àti CU tèmi sí. So máa time ẹ̀ pé nínú tape one, long shot ó wà ní 31 minutes, tape two ní CU wà 150 kìíní kan minutes. So and you have to edit according to bí eré ṣe bẹ̀rẹ̀. Kì í ṣe pé o ti edit lásìn, o kàn lọ sún síbi kan lá, no. So all those things dada jẹ́ kó easy for me when we met in the studio. Insertion lélẹ́yìí, fi insertion síbẹ̀ yẹn. So shout out to him.
To him, God bless.
Boss man ni o.
But I know àwọn produce film gan gbà yẹn.
Yeah, òun Dẹjọ́ Muka, they were producing way before us.
Muka, Oh, so.
Yeah, way before us.
Okay, so ẹ̀yin wà lára àwọn producers that, ah, ṣé yìí lè rántí how many movies tẹ́ ti produce, not tẹ́ ti acting?
Àwọn Yorùbá sọ pé wọn kì í ka
Ka ọmọ fọlọ́mọ. I was expecting that.
Well, I did something while growing up. Mo make sure pé fíìmù ò tán lọ́wọ́ mi rí.
You always say that.
Because mo nígbàgbọ́ pé tó bá release gbogbo fíìmù ẹ̀ tán, o lè tán bẹ́ẹ̀ ní industry. Yeah, the reason is, tí nǹkan kan bá lọ bá owó yẹn tó fi yá tó lọ síbẹ̀, o lè má rówó míì yà míì.
Láti ṣe míì.
Ó tí kan bá ṣáà ti ń ṣẹ́kù, tó bá ń ṣe ń sort problem níta kó tó release yẹn yà mí, mo kọ́ra mi nìyẹn. So at the time, I produced three movies every year.
You always say that.
Then three movies every year. It got a time I made it one movie every year. Later, mo tún padà sọ di four movies every year. So that tí one movie every year yẹn kò ní jábọ́ lọ́wọ́ mi kí n tó ṣe mi o. Máa dì mọ́ ṣinṣin báyìí, mo lè gbé kiri, gbé kiri, gbé lọ London, gbé lọ kiri kan kí n tó gbé jáde ṣá, èmi à wà lọ́wọ́ mi ṣá ni. Ṣá ni. So ìyẹn làwọn èèyàn fi máa ń fi ń gbà ìyẹn pé fíìmù ẹ̀ pọ̀ gan-an, torí máa polówó mi inú ètò fẹ́ jáde yẹn. Ah, fíìmù bọ̀bọ̀ máa ń pọ̀ ṣá.
Ìbò yìí ṣe fíìmù gan.
Gbogbo ìyẹn dẹ̀rẹ̀ ọpọlọ àti polówó ení, ọpọlọ kí n má tán lé èjì. So that's how I've been doing it, but to God be the glory, I have over 80 movies to my credit.
That you have produced.
Yeah.
80.
Èyí tí mo dẹ̀ rówó lórí ẹ̀ ò ju bíi márùn lọ.
Tẹ́rí owó lórí ẹ̀bí tí báwo? As in tẹ́rí profit rere.
Tí mo rí ojú owó tí mo rí Èyí tí mo wá rí ojú owó gan ò ju 10 lọ. Ẹ ṣe rí, mo nígbàgbọ́ pé ńgbà táwa join industry yìí, kì í ṣe nítorí owó.
Of course.
Passion ni.
Of course.
Then mo máa ń sọ ńgbà yẹn pé tí n bá jàjà ríra mi ní pálí fíìmù pé màá ṣe party. Ọjọ́ tó fi mí sí poster gbàgbé, èmi nìkan mo ń sáré kiri ládùúgbò nìkan, yẹ́ẹ́, mo ti arrive. Mo lọ́rẹ̀ẹ́ kan, mo lọ ṣe fíìmù àti Ṣọlá kó ti pẹ́.
And Ṣọlá Ṣúwàlẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wà ń kékeré ńgbà yẹn, èmi ni continuity. So wọ́n lo ọmọ Aunty Claron tó ti di director yìí.
Peter.
Yeah, Clarence.
Clarence. Clarence.
Ó wà lọ́mọdé. So mo wá ṣe èmi ní continuity omi sábà act náà. Wọ́n wá fún mi ní waka pass role kan kí n wá ṣe hospital attendant. Ọmọ yẹn ṣubú, mo wá gbé, mo wá dádúgbò mi lálàlàìlà. Mo mà fọ́n bù o, iṣẹ́ kan ń bọ̀ lọ́nà, iṣẹ́ kan ń bọ̀ lọ́nà. Iṣẹ́ yẹn wá pẹ́ jáde. Ah, mo ti gbàgbé title film yẹn. Ọmọ wèrè ọ̀rẹ́ mi tó wà ládùúgbò ẹ̀, tó bá ti wá rí mi, title film tèmi sọ fún tí ó ti jáde ẹ̀ ló máa fi ń pè, mo fi ń mock mi pé ṣáà máa pààrọ̀ kí Sọlá gbàdé. Later tí fíìmù yẹn jáde, wọ́n ti gé gbogbo sí mi.
Wọ́n ti yọ ọkọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yìn mi nìkan mo ń gbé ọmọ ẹ̀ lọ́lọ́kan. Ó tún wò ó, tún sì pè mí pé, "Ah, ṣé bó ló wà nù fíìmù mi?" Mi ì parọ́, mo máa ń lọ location, àmà wọ́n mọ̀ mí ládùúgbò pé mo máa ń lùlù pérépérépéré, wọ́n ò tí ì rí mi nù major Nígbà tí Owó Blow jáde, kówó Blow tó jáde, mo ti ṣe fíìmù tèmi òbí méjì bọ̀ irọ́.
No movie, film, yeah.
Nígbà tó Owó Blow jáde ṣá, mo á lọ wájú lé àwọn bọ̀bọ̀ yẹn, mo Mo wá sọ fún pé, ṣé o ti wo fíìmù tó jáde yẹn?
Yóò ti wówó blow.
O ti rí owó blow ṣá, àwa la wà bẹ́ẹ̀. Well, we thank God.
80.
It's encouraging. 80 yẹn, sometimes I do films because I want to promote somebody. Sometimes I do film because I don't want my students to be lacking jobs. Sometimes I feel I owe a lot of people some things.
People.
So you have to.
So even if you don't want to do for yourself, Others.
I will think of doing for others. Then sometimes mi ò kí ń ṣe ẹ̀dá bí mo ṣe wà yìí, bá ṣe tí a bá ti rojọ́ tán, mo gbọ́dọ̀ wá nǹkan ṣe lénìí. Mi like kí n máa kàn jókòó kí week kan máa lọ láì ṣe nǹkan kan.
I do. Kankan.
So I will definitely do something.
So àwọn movies bíi márùn-ún tẹ́ sọ pé ẹ rówó lórí ẹ̀ yẹn, àwọn movies yín wo ni?
Ah, ó pọ̀ o, márùn yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí, ẹ jẹ́ kí n shout out to Almoruf. Almoruf, marketer. He encouraged me. He did so well. And he told me something tí mi lè gbàgbé tí màá sọ níbí ilé ni wípé kò sí bí ẹ̀yin artist ṣe lè lówó tó àwọn marketer o, ẹ lè rówó tó wa lórí iṣẹ́ tẹ́ bá gbé fún wa gan. Tí n bá fún ẹ ní ipe bóyá a ti tà tán, mo ti fún ẹ lówó, mo á dàṣẹ ní ₦500,000. Ah, afford màá ti rí tó 5 million lórí iṣẹ́ yẹn o. Mo like ẹ̀ torí pé ó jẹ́wọ́ fún mi. And the first job tá a máa wá, ó sọ gbogbo ilé ìka tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ papọ̀ o. First job tá a máa ṣe, ó ní, "Don't let's go less. If a marketer cannot promote you, tó dẹ̀ ń ṣiṣẹ́ fún, kúrò lọ́dọ̀ ẹnìyẹn, because tó bá ti promote yẹ, ẹ̀yin náà máa jẹ àwọn oúnjẹ kan táwa ò kí ń rí jẹ, bíi MC, bíi campaign, bíi advert, bíi endorsement. Ó láwọn bíi tí promotion tá a máa fún ẹ yẹn tó máa gbé ẹ dé nìyẹn." Lóòótọ́, iṣẹ́ tá a ṣe náà fi promote wa o, torí tá a bá ṣiṣẹ́ náà, wọ́n ṣáà ní promote wa. But at least fún yàn láti lè recognize yẹn tó dẹ̀ promote ẹ̀. So the first two jobs I did with him, Oriki, I made money. He even gave me a car at a particular point in time. He gave me a car. So From, yeah, from so Alhaji Toymas náà, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, yeah.
From the job. Was that because you were working solely for marketers at that time? Ṣé ń ṣe láwọn, ṣé ń ṣe fúnra yín rárá ní time yẹn?
Ṣé o lè ṣe fúnra rẹ̀ rárá? No, We started with ṣe fúnra ra wa.
Nígbà yẹn. Ó wá change.
Wọ́n sabotage effort wa because èyí tó bá ṣe fúnra rẹ̀ ò ní ta. Wàá padà forí irú pálí ẹ lọ dà sọ́sà. No, yeah, ọjọ́ tó bá ti release, ọjọ́ kejì, ọjọ́ kẹta, wọ́n kàn sọ fún ẹ pé bóyá ẹ print 10,000 copies àbí any thousand copies, wọ́n kàn lè ní 1,000 copy làwọn rí tà o. 1,000 tó gbé gbogbo pálí ló dẹ̀ kúnlẹ̀ yìí o, báwo la yẹ máa ṣe nígbà tó bá ka pálí tó bá sọ ẹ fúnra rẹ̀ ló máa forí ìrù wa lọ dà sínú ọ̀sà because ìyẹn ti lọ nìyẹn, you understand? So we so many like that. Then later àwọn akówó wa, ètò bá dẹ̀ kówó wá yẹn, they will promote it more.
More.
So ah, ó dẹ̀ wá okay. So we started doing that way. Ó dẹ̀ ṣe, ó ní fíìmù kan náà tí mo ṣe, mo rówó gan, but mi padà like ẹ̀. Ṣe gbogbo iyì every creative person nìkan rí nǹkan tó ṣe. Bó rówó tán bá rí nǹkan tó ṣe, kò lè tún dùn mọ́ ẹnu.
Tán bá rí. Okay, so I was saying that recently, that it's not even about the money.
Lè dùn mọ́ ẹnu. So I did this movie, Sokoto.
Oh.
Oh, ah, so mo like ẹ gan, akóra wa jọ gbà yẹn, àpèrè wa Ben 10, you understand? Aṣàkóra wa jọ, we supported each other. I did that film, very good film. Mo wá tà fún Dilo Nivera, bàbá àgbàlagbà onífàdé, respect. Mo tà fún wọn, he bought it outrightly. Wọn ò tiẹ̀, wọn ò ná iye tí mo pè náà kó lè pam. In fact, wọ́n tún fún mi ní extra. Ah ah, but he had his own platform. Platform wọn yẹn dẹ̀ rèé was a bit difficult for people to subscribe to.
At that time.
So àwọn èèyàn rí fíìmù yẹn. Ah, wá tún wá ń dùn mí gbà ọlọ́ àmọ́ adáràn báyìí, àmọ́ àṣìṣe tó dáa, àwọn èèyàn tún rí wò. Ah, mi rí nǹkan kí mi nígboro pé àmọ́ àti ẹ̀ ń gbádùn fíìmù. Gbà tó yá ni mo pè wọ́n, ẹ̀sà Mo ti padà mú fíìmù yẹn lẹ́yìn wọn. Mo padà mú lọ Africa Magic. Ẹ sà, mo ti lọ taṣẹ́ yín lẹ́yìn o, but tó bá sanwó, máa kówó yín fún yín. And when they paid, I gave him all the money and he shared it into two equal parts and gave me half again.
Wow, such a good man.
Very good man. So I made money in some of my films.
Okay, so you were mentioning the five. You said Oriki.
Oríkì, Ṣòkòtò, ní ìrántí mọ́, ní ìrántí àwọn ìtajà ń kó sórí Ayélujára tiwa báyìí ẹ̀tọ́.
YouTube ẹ̀.
Well, thank God that I was one of the very first set of people That started online movies and àti jẹ lọ.
that started.
Ẹ jẹ́ ká lù bẹ́ẹ̀.
Okay, so ṣe máa sọ pé ìsinyìí ó better ju ìgbà yẹn lọ?
N tí mo lè sọ pé better bẹ́ẹ̀ náà ni pé òfin yàn kankan commission títí ẹ lò, everything comes to you. Because tó bá ń fún yàn commission, tó bá ṣe, for instance, tó bá ṣiṣẹ́ pẹ̀lú, for instance ni o, ó ṣiṣẹ́ pẹ̀lú maybe 3 million, ẹ rí 4 million, wọ́n gba bóyá 800, YouTube náà yọ bóyá 300, ó padà rí bí 2.8, kò pay ẹ̀. Kò pay ẹ̀. Even kan kò rí 3 million, kò pay ẹ̀.
To pay.
But tó bá ṣe tó padà ń rí 4 million yẹn, tí YouTube yọ tiẹ̀, ètò kù, ìwọ ló ní nǹkan ẹ̀.
Ìwọ ló ní.
So that's just the difference. That's just the difference.
Okay, mo fẹ́ digress a little bit.
Ẹ̀dá.
Ẹ̀yin ẹ ti wà, you've been in the industry for a long time, and to God be the glory, you're one of the people that has been able to keep your marriage and all. Do you think that's because you are a man, or it's just because of your wife?
Ilé tó bá dúró, obìnrin ibẹ̀ ló jẹ́ kó dúró. Believe me nìyẹn. Believe tèmi nìyẹn. Because obìnrin ní iṣẹ́ tó pọ̀ láti ṣe láti lè jẹ́ kí ilé dúró. Lóòótọ́, a ní sùúrù jura wa lọ. A ní ayọ̀ ọkàn jura wa lọ. Gbogbo sùúrù àtayọ̀ ọkàn yẹn ní ká fún obìnrin tó bá jẹ́ kí tó jẹ́ kí ilé ẹ̀ dúró. Pàápàá jùlọ, ṣe rí àwọn èèyàn wa nítorí ọmọ, torí ọmọ yẹ tó ó tó torí ó tó torí tí wọn bá wo ìyà tí ọmọ máa ń jẹ tílé bá split, èèyàn á mọ̀ pé ó tó torí. So and I want to just, èmi àti ìyàwó mi, a máa ní issues. A máa ní issues. Kò sí ilé tí ò ní issues tiẹ̀. Presently báyìí, a ní issue lọ. But I want to tell her today that she is the best woman ever. Yes.
Celeb wife.
She's a mother. She's a strong woman. She's a wife, and I respect her so much. And I am using this medium to tell you, Desola Afod, that God will continue to bless you and keep you for me.
Amen.
Wàá jèrè àwọn ọmọ ẹ̀ o.
Amen.
Láṣẹ Elédùmarè.
Amen. Do you think one of the things that has kept her is, she always said, ọkọ mi ò bá cheat, èmi ò ní filẹ̀, èmi ò ní. Do you think that's one of the things that she's doing differently? You as a man, do you think?
Okay, if I want to tell you now that that might be a social media stunt. It might. Kò sóbìnrin tọkọ ẹ̀ cheat tínú ẹ̀ máa dùn.
So I wanted to ask that, is cheating enough reason for a woman to leave her marriage?
Sí. Ah, ibi tóbìnrin yẹn náà ń lọ, á bá cheating pàdé ńbẹ̀ ni. Kò síbi tó lè lọ, ó máa bá cheating pàdé ńbẹ̀ náà ni. Sí,
Ṣé kò sọkùnrin tí ò kì í cheat ni?
Ṣóbìnrin ẹ má jà sọ̀rọ̀ yìí lọ deep o. Ọkùnrin tó cheat ò cheat pẹ̀lú igi o, kò cheat pẹ̀lú ọ̀pẹ o, obìnrin náà ló bá cheat o.
Igi àtọ̀pẹ́.
Tá a bá ń sọ lọ sọ́bọ̀, DNA test, DNA test, ọ̀dọ̀ obìnrin ló fi ṣe o. Gbogbo obìnrin mọ̀ tọ́jú ni cheating, obìnrin mọ̀ tí wọ́n protect ni. Tọkùnrin bá ti róbìnrin tuntun sìn, á hàn tó bá délé. Pàápàá ṣe mọ̀ pé ẹ̀yin mọ̀ yàn ṣọ́, Ọlọ́run fún yín láti multitask. Yéé. Ẹ mọ̀ yàn ṣọ́. So àwa ò ń ṣọ́yàn, you understand? So ẹ̀yin mọ̀ tí yín protect. Kò síbi tí wọ́n ti ń káàdì yẹn lẹ́nà, kò sí. Ẹ wo, Ẹ kọ́lọ́n ṣe dáadáa fún gbogbo wa, kọ́lọ́n ṣe dáadáa fún gbogbo wa. Ọkùnrin tó cheat, obìnrin ló máa bá cheat. So àwọn obìnrin yẹn equally, àwọn náà ń cheat náà ni.
Àwọn obìnrin tí wọ́n ti máa rí àbáwọn tó ti máa, obìnrin tó ti máa rí pọ̀ ju
Mélòó ló kù láyé? Àwọn gan ní boyfriend 51.
Mélòó lẹ́mọ̀? Wọ́n ní boyfriend 51.
Ẹ kúrò lórí ayé tá a wà yìí, ayé sub for me. Ah ah, you no go send me data, you no go send me tifẹ̀. Ayé tá a wà nìyẹn náà.
Irú àbírú àwọn obìnrin tẹ̀yìn mọ̀ àbí tẹ̀ ń fẹ́?
Tọ̀, ẹ̀yin obìnrin, mo respect yín o, mo pọ́n yín lé o, Ọlọ́run á dẹ̀ máa pọ́n yín lé o.
Àmín.
But cheating yìí kò fi síbì kan ju bì kan lọ. Ó wà lọ́nà méjèèjì ni, ó wà lọ́nà méjèèjì.
So women cheat as much as men?
Ah, tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀.
Ẹ irọ́, ẹ sọ pé kò fi síbì kan ju bì kan lọ.
Lèmi ti sọ Yorùbá tí mo fẹ́ sọ.
Èso nǹkan tẹ̀ ń sọ ni pé
Ẹ̀yin translate ẹ̀ sí English ni.
So nǹkan tẹ̀ ń sọ pé bó ọkùnrin ṣe ń cheat lobìnrin ṣe ń cheat.
Definitely.
Ah, tí okay.
Tí kìnìún tán bá attack mi.
No, mo fẹ́ sọ pé tó bá jẹ́ pé bí ọkùnrin ṣe ń cheat lobìnrin ṣe ń cheat, a lot of ilé náà ò ní tó bẹ́ẹ̀ yẹn bó ṣe tó.
Ẹ torí pé mọ̀ protect ṣe. Now let me tell you, there's something that was on online like from the last 2 weeks. One out of every four Nigerian men, ìkan nínú wọn, òun kọ́ ló láwọn ọmọ tó ń tọ́.
Ah, ah.
It's out there.
Ratio yẹn pọ̀.
It's out there. Ṣé mẹ́ta? You understand? So it's out there.
Are you serious?
I'm telling you. So ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe DNA test fẹ́ kó rẹ̀ sí rònú ayérayé ni. Ẹ ti understand? Àfi tọ́mọ bá lóun fẹ́ kó làkàtà mi.
So ẹ̀yin ò lè ṣe DNA test?
Fún kínni? Mi ní problem pẹ̀lú àwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Mi ní. Ah ah. Kí ni mo fẹ́ ṣe fún? Me, I don't have any issue.
Not even because you're suspecting your wife or anything.
At all. Why will you I suspect my wife? Why?
So kí ni reason tẹ feel pé a lot of people fi lọ ṣe DNA, sáwọn èèyàn fi advocate fún DNA?
Well, maybe they don't trust their partner. Why won't you trust who you are getting married with?
Who To? Yes now.
Tó bá ti ń tútù kùtù, wàá rírì kúrì. Ṣe rí cheating tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó lọ fà gan-an. Ẹlòmíì ò meet ẹ̀ tó ń bá cheat, ó lè máa chat cheat.
Chat cheat.
Yeah, ah, ẹ̀yin ẹ good sí yẹn, yeah.
Ó Ó
Cheating náà ni tọkọ ẹ bá ka, ó lè dá lérú.
Well, ó ń flirt.
You understand? Ah ah, ẹ bọ̀dá Ṣẹ́gun á send owó lé ní, Emeka send láti London, ex boyfriend yẹn kan náà tún ṣe kinní kan. All these things náà, cheating ni, cheating ni, àfi tá a bá ń tanra wa.
Bóyá not cheating, bóyá flirting.
Oh. Ẹ tí obìnrin bá rírú ẹ̀ lórí fóònù ọkọ ẹ̀, ṣé inú àdùn ó lè títí yín, ẹ má tètè ikú ọ̀lẹ́ pé ó ti lọ bá pàdé. Àwa lè má rò dé ó bá pàdé, but ẹ̀yin máa tètè ikú ọ̀, àwọn máa ríra ọ̀, wọ́n ti ríra. Ó lè ṣe náà kán má ríra, ó ṣe é ṣe kán má ríra.
You are very right.
Ṣé mo dé China rí? Wọ́n lè máa chat mi láti bẹ̀. Òótọ́ ni.
Àfọ̀ṣọ́ ń chatting láti China.
No, mo kàn sọ ṣe rí nígbà tí fóònù tiẹ̀ kọ́ dé, kọ́lọ́ ń ṣàánú. Wọ́n ti pè mí láti Afghanistan rí, máa like mo ní kílẹ̀ wá kiri Afghanistan, ọmọ Nàìjíríà, ó ní Yorùbá lóhùn for that matter. So places, people will like you. We are in the era of people liking you even by your post.
Of course.
Ah, ọmọ yìí fine, kìíní kan, they reach out to you, they will send things. Ìwọ dẹ̀ ló ti gbàdúrà ní church pé kọ́lọ́n jẹ́ ìrajé kí n rí nǹkan.
Kára láàánú.
Kára láàánú, ibì kan la láàánú àgbà tó ń bá send wá gbà. Púpọ̀ nínú nǹkan tẹ́ ń gbà yẹn ní jẹ́ kọ́kọ́ mú un gbà mí o, especially tẹ́ bá ti mọ orú ọkọ tẹ́ ní.
I agree.
Cheating ló ti dìyẹn straight up. So ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀.
So àjọ ń ṣe ni lọ́rọ̀ kan.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tó bá jẹ́ pé irú cheating tẹ́yìn nìkan tọkùnrin máa ń ṣe nìkan, I'm not speaking generally and this is not on a serious note here. Tó bá jẹ́ pé irú cheating pé kẹ́kọ̀ọ́ gba nǹkan láti Afghanistan nìkan lẹ́yìn ṣe, mo sọ pé a lot of ọkùnrin.
My dear, Níbi tí eléyìí náà, I'm not talking like, ẹ jẹ́ kí n náà ṣe bí I'm not the lighter note.
On a lighter note.
Níbi táyìn obìnrin ń cheat dé sí, tẹ bá ra dildo kan, ẹ tún ra mi, ẹ ń cheat pẹ̀lú dildo. Níbi tó fọ́ nìdí ìkan, ṣé kan ò yẹ kó tó yín?
Ẹ bá ti rà kan, wọ́n á tún rà mí, wọ́n á tún ra oríṣi bíi mẹ́rin. Òun cheat pẹ̀lú kan, ó tún rà mí, ó tún rà kẹta. Cheating ni o ṣe dúró lórí ìkan, ó yẹ kíkan yẹn tẹ́ ẹ lọ́rùn.
Ṣáwọn èèyàn tún cheat pẹ̀lú ní.
Ẹn tó ẹ, "I don't want to cheat on my husband," òrà dídò. Lọ́kàn tèmi, o ti ń worship idol. And ẹ̀yin ìyá wa, thou shall not worship idol.
Báwo ni dídò, kí ni dídò àti?
Ìbọ̀rìṣà ni, ó ń satisfy ẹ̀.
No, you are not worshiping it.
Mo ti gbọ́.
No.
Ẹlòmíì ò lè jáde. Ẹlòmíì ṣẹ́rí tí tọ́ bá sọ pé èèyàn worship nǹkan, tí nǹkan bá ti mú ẹ lọ́kàn débi pé you can't control yourself because of that, ti ń worship ẹ indirectly. Ṣé mo pé football ti ń di religion?
Somehow.
Somehow kọ́, real real. Ṣọ́ọ̀ṣì ẹ̀gán kún ju normal ṣọ́ọ̀ṣì lọ sí.
I agree.
You understand? It's indirectly becoming a religion. Bẹ́ẹ̀ náà làwọn nǹkan kéékèèké yẹn náà ṣe ń di, ó ń di nǹkan táwọn tá is ok. Nígbà tí Moses fi gba gbogbo nǹkan tó kó sọ́rùn kan, kí ló ṣẹlẹ̀?
Kí ló
Tí Moses bá wà sí, àti gba dídò jọ.
Àfọ̀, this not that bad.
Sáwọn yẹn náà wọ́n ṣe ṣèbí necklace nǹkan kan, chain nǹkan kan, bọ́n ń lò náà ń gbà yẹn nìyẹn náà. According to the historical book, Bible.
Bible, Exodus.
You understand? And that is what we had.
Wọ́n wá gbà wọ́n wá.
My dear, orí cheating la ṣá wà. Tó bá ti lẹ̀ nìkan, dúró lórí ẹ̀, má rà mí, ẹyọ kan yẹn náà yẹ kó tó ẹ.
Ẹ kí ló dé tẹ advocate fún? Kí ló ṣẹlẹ̀ gangan? Kílẹ̀ rí gangan? Ṣé dídò tí wàá di kinní bẹ́ẹ̀ yẹn?
Wọ́n jí láwọ̀ ara wọn, wọ́n gba boyfriend ara wọn nìyẹn. Wọ́n bá rí sí ibi tí a bá ti róbìnrin bíi mẹ́ta mẹ́rin tó wà, "Who carry my, who carry my?" Ó ti gba boyfriend yẹn
Báwo ló ṣe fẹ́ jí dídò? How? Ibo lẹ rí sí? Kílẹ̀ rí, àfọ?
Ọmọ ìwà àánú ayé.
How?
Well, expand your
Mo mọ̀ pé àwọn èèyàn ti ń mú jáde in people.
gan-an Wọ́n dẹ̀ wá tì.
Èèyàn máa jí.
Sọ́kùnrin ló wá fẹ́ mu tẹ́ bá wá tì.
Wọ́n gba boyfriend náà. So to you now, it's a typical example of a boyfriend. Ṣé nǹkan tó jọ lójú?
Ó ní ṣe bẹ́ẹ̀ represent ọkùnrin ni. That is, we are in the era where we feel you have to be every obìnrin náà need satisfaction, you understand? Ayé àwọn bàbá wa, bàbá bàbá wa kan sùn kíyàwó sùn, wọ́n ṣàfẹ́ bímọ tí wọ́n ní tọkùnrin bá ti wà òkè ìyàwó.
Everybody.
But nísìn àwọn obìnrin ti ní knowledge dáadáa, so all this knowledge now ló ti sún wọn débi pọ́kọ wọn ò lè satisfy wọn mọ́, or mi ò lọ́kọ, mi ò dẹ̀ fẹ́ ṣèranù, so you have to look for something that will satisfy you.
Substitute.
Nǹkan tó fẹ́ satisfy yẹn náà, iṣẹ́ kan ló ń ṣe. Iṣẹ́ kí ló ń ṣe? Iṣẹ́ ọkọ ni àbí iṣẹ́ boyfriend? That is it.
But kò lè take a place ọkọ. Ṣó it's not.
Tó bá dùn mọ́ ẹ tán, ọkọ ò lè dùn mọ́ ẹ mọ́. Yeah, tó bá ti wọ̀yàn lẹ́wù tán, ẹ ti rí ibi tí ìkànnà jíjẹ ti wọ̀yàn lẹ́wù. Shout out sọ́rẹ́ mi Elémùrè.
Ibi tẹ́ lọ yóò dá ẹlẹ́mú ẹ fi Mutiu sí lẹ́yìn.
Tí habit bá ti wọ̀yàn lẹ́wù tán, ó ṣòro control.
I understand. Ó máa wà, ó lè wà addictive.
Ó wà ní, kì í ṣe pé ó máa ń wà, ó wà gidi, ó wà gidi. So, but ayé tá a bá là ń lò. So,
Ayé ti sún, ó ti sún wá sórí nǹkan bẹ́ẹ̀.
ó ti ó ti sún. Me against anybody tó bá ń lò.
Tó bá ń lò.
No. I'm just saying the moment you have two, three, you're cheating as well.
Ó ti cheat Ó cheat on dildo. But anyway, that was on a lighter note. All right, so let's go to association wo lẹ wà? Are you in Tampan? Are you in, because mo ti gbọ́ rí pé ẹ̀ sí ní Tampan, association wo lẹ̀yin wà?
Okay. Mo wà ní the Golden Movie Ambassadors of Nigeria, TG Man.
TG Man.
Yes, and Said Balogun is our president. Afis Oyetoro is the vice president. Joke Muyiwa is our treasurer. I am also a bona fide member. So we have a whole lot of people. Of recent, we did Lagos State chapter did our first Film Festival.
Oh, yes.
Like few days ago.
Yes, I was actually invited. Okay, so that's the association you are.
Yeah.
Ah, for how long have you been there?
I think it's like 15 years now. 14, 15 years.
So how come we only get to talk about Tampan as an association, especially when it has to do with the Yoruba movie sector? We only talk about, and there is ANTP, there is Tampan, there is TGMA, there is
Iman.
Iman, right?
There's Nantab.
Nantab, there is Nantab, so there are other associations. Okay, maybe Nantab is not so much Guilds as well.
There are so many guilds.
Okay, so maybe Nantab is not so much of the Yoruba association.
The It's even more stage productions
Now, yes, I think so. So, but then when they are dragging actors, they are dragging association, they don't get to mention these associations like we just mentioned. Why?
Well, I don't know why, but all I can say is that I would say the PR for Tampan is so strong.
Oh, okay.
It's so strong, and they are doing everything possible to make sure the association is the best. And they are really trying.
Trying.
I give it to them. I respect to my mentor, who was a former president of Tampan, Dele Odule, Then Ogalatin.
Tampan, Mr. Dele.
They are doing so well. They are doing so well. And what I noticed is everybody wants to belong to where Ogas are. Everybody wants to belong to where the big, big names are. So,
Okay. That's why.
One of the reasons.
Ew, because actually, a lot of people, some of us just follow suit. Ah, Oga Bello, Baba mi, and that's where I am.
Bẹ́ẹ̀ni.
I understand.
That is it.
Okay, so that's why it's not actually like there are no other associations, but they are not being mentioned like that. Oh, okay.
Well, I want to use this medium to say we are one.
We are one, regardless.
We are One. Regardless, we are one. And we should forget whatever has been happening in the past.
In the past.
There might be so many associations. It doesn't count. It doesn't matter. So far, we practice one profession. So bí PDP ṣe wà, APC wà, kìnìkan olóṣèlú náà ní gbogbo.
Bẹ́ẹ̀ni, politician, everybody. Okay. All right. Before I let you go, first of all, I'll say thank you on behalf of others as well, viewers, people in the industry. You're one of the people that will go all out to support people, support veterans, help our legends, and you have done that effortlessly for years. Well done. I know what that you will even call me to encourage me and to say, "Ah, hey, this one,"
Díẹ̀ wá ti kún o.
You will even, and you have been doing this for a long time. What inspired that for you? How did you start that?
Biola,
Sir?
I've been doing this for a very long time.
I know.
A very, very long time. I remember a day my wife came in and said, "Ah, mo pàdé Aunty Biola lénìí. She's not looking happy." I drove down to your house then ní Ojodu, I think.
That side.
Said, "Ah, what's happening? You've been out of the industry for so long, and you told me a lot of stories, And you've been facing this, facing that."
Things.
So, ọmọ wa, pick it up now. You don't have to relent. And that's how I've been doing for a very long time, for a lot of people. You understand? So, why I decided to start publicizing it when I did my 50th birthday, like you said, they drag us. So my comment section, ah, party náà náà mọ̀ ṣe nǹkan àwọn àgbààgbà wọn ń jẹ̀yà and this, that and that. Wọ́n fi àwọn ẹni ẹlẹ́ni lẹ̀, àwọn tán ti lànà industry and so on and so forth. A máa ń ṣe wọn bàtà lè ṣe ẹ rí ni. Ok, bóyá kákú jẹ́ rí so far tẹ́ fẹ́ rí. So then I started posting.
As God will have it, ó tún wá help àwọn àgbààgbà yẹn more. Wá, okay, if this is gonna help legend more, why not? And that is why I stick to all the veterans alone. That's why I stick to the veterans alone.
Alone.
Ẹ̀yin náà lẹ láwọn àgbààgbà wa ń jẹ̀yà àti reach out sí wọn sìn, so àwọn orí wọn lèmi wà. So like you do all, you do veteran o, kékeré industry o, ó ṣẹ̀ dé industry o, àwọn ará àta o, you are trying. I will also say a big thank you because it's not easy.
I know.
Charity job. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run má fi gbá mi lẹ́nu.
Àmín.
Ayé ẹ má fi gbá mi lẹ́nu. Ẹlòmíì wà tá à ń ràn lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ń bá wí ni. Báwo ni ìwọ ṣe fẹ́ mọ̀? Èèyàn lè padà rí ìbáwí látara ẹni téèyàn bá ràn lọ́wọ́.
Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ àkọsọ.
Ojoojúmọ́ lèèyàn máa fi gbàdúrà pé oore là ń ṣe, Ọlọ́run má jẹ́ ó di mọ́ wa lọ́wọ́.
Kò ní dìbì mọ́ mi lọ lórúkọ Jésù, àní ṣìṣe.
Àní ṣìṣe, àní ṣoore ṣe.
Lórúkọ Jésù, àní ṣoore ṣe.
Ẹlòmíín wà gan téèyàn máa ṣoore fún tó jẹ́ pé òun gangan gangan fúnra rẹ̀ la fi bí sú ẹ.
Ẹ̀yẹn pọ̀.
You understand? But ìyẹn ò ní stop èèyàn because it's what you know, like I said, my grandpa, pastor ni wọn, so ọ̀nà tèmi fi ń gbà preach tèmi lèmi ń ṣe is in the family.
That's You are still a pastor, Apostle Afod.
Mi ń lọ church, mi ń lọ mosque, so this is how I worship.
Ẹ lọ church. Ẹ lọ church.
This is how I worship.
Sir?
Má jẹ́ àlọ́ bẹ̀. Ọmọ Ọlọ́run ni mí.
I know. Gbogbo wa lọmọ Ọlọ́run.
Ọmọ I pray a lot, I fast, I go to some when they invite me in some churches for some programs, I go. But ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀.
We are not talking religion.
Ẹ má jẹ́ ká.
Torí mo mọ̀ pé tẹ bá dọ̀rọ̀ religion yẹn lẹ̀ṣà.
A le gan, a le gan, a le
Mo rántí sọ ẹ, I don't want to say it. I don't want to say it so that We won't.
A le gan. But we thank God. God is God and God exists. So
And I'm sure that gives you a lot of happiness doing that.
Ah.
And yeah, it is.
Ọ̀dọ̀ èèyàn kan mú lọ tí n bá kò bí.
I can imagine.
Ó ṣú ọ̀bàjẹ́. Wọ́n á jójójó lé ní ayọ̀ wọn á kún.
You see, sometimes, especially even people like us that would handle this and do that, and people don't even understand.
Pé èèyàn gan suffer.
Ah, is it can
Sometimes, personally, the kind of why I sometimes people ask me, "Transfer the money now." Mo lè ṣe, but there's one secret. Ẹlòmíì ò rí fídíò ìgbà tí mo kọ́kọ́ lọ, ẹlòmíì ò mọ̀ pé mo ti transfer. Fídíò ìgbà tí mo fún wọn lówó lẹlòmíì máa rí tó ṣẹ̀ṣẹ̀ máa reach out sí wọn.
Sí wọn.
You understand? So I do that so that they can get more.
More.
And owó ti tara tiwa náà a máa ń fi kún, especially tí wọ́n bá fẹ́ lómi tí ó tó, especially owó mi mo fi ń yọ POS. So many things, and sometimes ìwọ gan ò ní, and you have to do this.
Okay, so when we did Auntie Jumoke's house,
You have to reach out. Àwọn èèyàn máa ti retí housewarming tiẹ̀ náà straight up.
housewarming, That day, I remember going to that place. I had just that money. I woke up with maybe 23,000 naira.
Owó pọ̀ lọ́wọ́ wọ̀.
So I gave someone 20,000 naira that money before we left. And then, bank charges and all. So as at the time we would get there, I had 2,000 plus in my account. And different people are still telling me, even people in the industry will tell me that, àtẹ bá lè ra lé fún un, owó wà lọ́wọ́ ẹ, tó bá lè ṣe lè lórúkọ Jésù, owó wà lọ́wọ́ mi, mo lówó lágbára Ọlọ́run. But the thing is, sometimes even the kind of things that you hear, they can be very depressing. Sometimes when I open my phone these days, mi ti I open DM mọ́, even tó bá fẹ́ gbéṣẹ́ fún mi gan, because mi ò as o orí orí mi ò lè èmi ò ẹ òkìrì lẹ́yìn.
Ẹ má worry, àwa open DM,
I mean, I don't have that.
Last week, I had 5,000 left in my account. People will never believe.
It's true.
My children called me because I send them money every week for allowance. Mi ì fẹ́ máa fún wọn monthly one ọ̀tọ̀ náà ni.
Of course.
Láàrin ọjọ́ Á tún padà wá.
Wọ́n tún máa padà wá.
So bọ́n ẹ pè mí, mo send, mo screenshot ẹ
Balance. Do that.
Na wetin dey be this o, ẹ̀yin boys, ẹ̀yin náà manage lọ́sẹ̀ yìí. Somebody, ọmọ ìkànnà àwọn colleague wa tí wọ́n ti dolóògbé ni. We trained under Adebayo Salami together ní Ọ̀gá Bello. The auntie is dead now. So méjì wà ní tèmi lọ́dọ̀ lady yìí. Mo ti gbé ilé kan rí ní Kọ̀tún tí bàbá ọmọ yẹn náà ń gbé inú compound yìí. So mi ì dẹ̀ mọ̀ bàbá yẹn, mi ì mọ̀ sincerely, mi ò sábà mọ̀ neighbor wọlé jáde dé. So and ọmọ yẹn wá send message sí mi pé, ah, onídìí owó, kí n jọ kí n help òun, òun àtàwọn ọmọ òun, àwọn oníkan táwọn máa jẹ. Mi, ah, mi ì náwó kankan lọ́wọ́. Reply tọmọ yìí fún mi ṣá. Anytime tó bá ti help me, tó bá ti need help me, èmi ò ṣe fóun rí. Òun dẹ̀ rí màmá òun, adẹ̀jọ́ wà ní màmá òun ti kú. Bàbá òun náà ẹjọ́ gbé ni. Ah! Mo send screenshot, mo send sí, mo send so náà. Mo wá transfer 5,000 yẹn, ó wá kù ₦200. Mo wá ní, ṣé inú ẹ̀ ti dùn báyìí? Inú ẹ̀ ṣáà ti dùn báyìí. Ẹ ní believe èèyàn téèyàn bá ń sọ fact fún yín, ẹ wo ọ̀bọ̀n làágùn.
Inú ara ẹni ò já mọ̀. I know. So that's why I'm even saying thank you to you, because people don't have an idea what we go through, even as a person. And then, but the only thing that gives me solace, that gives me happiness is Gosh, it now feels like you don't have any problem.
when they are happy. Kò sí problem náà.
Do you I've mo there was a time ẹ mo bá yín máa ń pariwo movie movie, mo upload movie mi, and then because I was on a particular case running up and down, the fourth day mo kàn sùn, mo lie down, mo bá yín máa ń ṣe movie tó kàn máa lajú sójú kámẹ́rà, mo kàn lajú, mo kàn, ah ah, mo ní movie online Tí mi mo máa lọ wo bẹ̀.
tó promote.
I think the fourth day bóyá ó wà bí 20 something k. Do you know that?
It happened to me too because I uploaded the movie.
Mi ò
Torí mi, mo máa upload activity yẹn almost every day. So mo yẹn upload movie yẹn, àwọn èèyàn wá lọ wò because wọ́n ti wà use mọ́ the charity work, you understand? Ọjọ́ kejì mi kàn post charity tèmi. Bọ̀bọ̀ kan kàn comment bẹ́ẹ̀, "If na me be Mr. Ford, I no go do any charity for like one month until you people watch my film." Kò lè tó yẹn, a máa ṣe náà ni.
Bẹ́ẹ̀ni.
It makes me happy.
Happy. The fact that it just, I was just happy. I was happy that problems were solved. People were happy. I mo kàn wá, èmi mo wá bára mi sọ̀rọ̀ later pé àgbèsè máa ní nǹkan tí mo fi ń ṣeré. But if you find yourself in that line, nothing makes you much happier than doing that thing. So I'm fulfilled doing it. I'm happy. But I just want to beg you, if you're unable to help, if you're unable to do, we are not El Shaddai. We are not God. We can only do what we are able to do. We cannot reach out to everybody because I see a lot of people, ẹlòmíì máa bú mi. Àwọn ẹlòmíì ń gbéra wọn ṣépè láì ṣe mi.
Ẹ má jà sọ instance.
Do you understand? But please bear with us. Even if you are in the industry or you are outside the industry. Some people will even tell me that I do even more people outside. People tell me, "Hey, shebi you are only helping yourselves. Shebi you are only." It's okay.
Òkè ṣe ní industry.
No, Àwọn ará ìta tún máa sọ bẹ́ẹ̀ fẹ́ mi.
Sáwọn ará ìta. Ẹ torí ẹ̀ lèmi ṣe dúró sórí artist.
Do you get? So they will even still say that to me, but I know it's a lot of work, and I pray that God will continue to strengthen you.
Amen, amen.
You will never fail.
Amen.
Ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín o,
Lágbára Ọlọ́run, aburú ò ní kàn yín tọmọtọmọ.
Àmín,
Ẹ ti ń wà lókè, ẹ ò ní wá sísàlẹ̀.
Àmín.
Lágbára ẹ ní lọ́lẹ̀ mọ́ láyéláyé. Lágbára Ọlọ́run, greater you from one level of grace to another.
Àmín.
You are a good man. You are a good person.
Ẹ ṣé, ẹ ṣé.
God bless you more. So I have two more questions.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn náà, mo fẹ́ bẹ̀ àwọn èèyàn, ẹni tí ẹ bá ń bínú sí tá à ń ràn lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ má torí ẹ bínú sí wa.
Ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ bá wa dáríjì wọn.
Wọ́n ní ẹ bá wa dáríjì wọn, ẹ bá wa dáríjì ẹni tẹ́ ń bínú sí, ẹ dá bínú sáwa náà. Ẹ jọ̀ọ́, we are only trying to help. So I have just two more questions and I will let you go. I know a lot of people are passed through you in the industry. Can you mention a few? You have tutored a lot of people, but I know a lot that are your children. Ọmọ mi ni.
My ally.
Yes.
Wọ́n pọ̀.
Your alumni.
Àwọn wo ni wọ́n rántí?
Ah, wọ́n pọ̀ o.
Ẹ sọ wọ́n.
Okay, Òkìkí. Motilọ́lá.
Bímbọ́ Òkìkí.
Bímbọ́ Òkìkí. I was coming. Okay. Bímbọ́ Afọláyan. Òkìkí Afọláyan. Motilọ́lá.
Regina Gaji, Yemi Terry.
Regina Chukwu. Yemi Terry.
Déwùnmí Makeup.
Déwùnmí Fatai.
Samson Kogberegbe.
Samson.
Bọ̀sún.
Bọ̀sún Skelebe.
Director.
Bọ̀sún Ọ̀tayẹmí.
Ọ̀tayẹmí. So many, so many. Téèyàn bá rántí orúkọ sí adágbéyàn iṣẹ́ yẹn ni. Gaji, I mentioned Gaji.
Ṣọlá Gaji.
Ah, wọ́n pọ̀.
Wọ́n pọ̀, wọ́n pọ̀.
Wọ́n pọ̀, wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Ah,
Wọ́n later lè máa rántí wọn. But I know.
Some are, mostly at first I groom people to be behind the So, so many, so many.
The cameras,
Some of them are into makeup, costumes, continuity, directors.
They are really not actors.
Ibrahim tó náà ti ń ṣe AD nsìn pẹ̀lú àwọn English film, Kismet náà wà, wọ́n pọ̀.
Wọ́n pọ̀ gan.
Wọ́n pọ̀, wọ́n pọ̀. Wọ́n pọ̀.
He has trained a lot of people, and then there are Koko, yes.
Tom Dollar, Deji Koko, Yinka Solomon.
Solomon Yinka, yes.
So many.
And there are people that you also didn't train directly, but Àwọn yẹn ló pọ̀ jù.
Directly, ah, àwọn yẹn náà pọ̀ jù.
Ẹ̀hẹ́n.
Wọ́n pọ̀ bí.
Ọ̀pọ̀, ọ̀pọ̀.
Látòrí Rónkẹ́ Òṣòdì Òkè, ṣebí mo ní mo direct Òṣòdì Òkè bẹ́ẹ̀.
Well, it's been a lot. You have really done so well.
Àwọn Lọlá Làwọ̀. A gbọ́dọ̀ Ẹ jù.
Àpọ̀. Àpọ̀.
Ọlọ́run ni, and there's one thing I did again. Then sáré sọ yẹn náà. Mo try láti make sure pé mo cut across everybody. Tí n bá rí pé ẹnìkan ṣì wà mí tí ì lórí, I will be looking for a way pé let's find a way, at least touch everywhere, touch every group, touch every town.
So ó máa rí ẹ̀ kí nǹkan tó sọ pé, ah, mi ò gbáwájú ẹ̀ kọjá.
Àfàwọn ọmọ ọ̀sìn. Àwọn ọmọ mi mọ àwọn míì, mi mọ àwọn míì, mi má kàn rí fíìmù mi mà ní àgbà ó lẹ́ni iná túnde, but with time a sì máa lò wọ́n lọ.
Díẹ̀.
Èyí tá a bá rí lónìí fíìmù kan máa bọ̀ ní Ilé Ìmọ̀. And I'm using this medium to invite you to my program, to Ilé Ìmọ̀.
I know, I know. Yes, I'm coming.
You have to
I know we have, so we are on it now. Okay, so Ilé Ìmọ̀, be expecting me o, mo dé tán bọ̀ ṣá Yorùbá. I saw Maso Oyinbo yesterday. Oh, wait.
Don't worry, you'll be impressed now. You Yes.
I will impress you. How? Pẹ̀lú was, what, when.
No, ó lè sọ yẹn, mi ò ní kó má sọ òyìnbó lọ́dọ̀ tó.
Ẹ no pé as in níbẹ̀ yẹn ni mo sọ for you, I will try.
And shout out to everybody tó ń ṣe Yorùbá content.
Yes. It's a lot.
Everybody tí ò fẹ́ kí èdè wa yẹn kó parun, mo kí gbogbo yín.
Parun.
Látòrí Másòyìnbó.
Some people will now say So some people now say, eh, that's why you are speaking English on Talk to Be is an English program.
Yorùbá ẹ pọ̀, ẹ pọ̀. Kí ló dé tó wá jẹ́
But we allow people to communicate, especially when you're speaking Yoruba.
You have disappointed me now.
No, no, sir, sorry.
I'm so fluent.
The thing is, because Talk to Be is story based.
So your story might be sweet in your language.
When you are narrating it, I just allow people to flow, and that's one of the reasons I don't have Talk to Be on other platform, because of time. Because if you be restricted and it's story based, èèyàn tó ń sọ story lọ Tó ń dùn, especially when it's an emotional story, you now want to cut the person short.
Tó ń dùn ún. Torí ẹ̀ ni.
So
So ti invite àwọn Haúsá tó máa sọ story wọn wọnú Haúsá àbí Igbo.
So that is it, because if it's still an Hausa, I will still be able to manage a bit.
I will be
But if it's Igbo, I might not be able to.
Igbo.
So it's not like it's Yoruba.
Ṣó gbọ́ Hausa? Ina kwana?
Ina gajiya.
Hey, ya yara.
Eh, yàrá yàrá Yara.
Mo ti sọ ẹ tí mo lè sọ.
Okay. How are your children actually? But bẹ́ẹ̀ ṣe sọ ya yara.
Ló bẹ́ẹ̀ o ṣáà understand.
At least mo ṣáà gbọ́. So I can.
Sunanki.
Ah, kana jin Hausa fa?
I schooled in Jos.
Oh, that's true. That's true. You're right.
Ó má dùn lẹ́nu ọmọ ẹ̀kẹ́ kílìn kí kí kí. Ibi táwùsá parí ẹ̀ sí ni.
Ibi tí Hausa tọ́ sí nìyẹn. So it's not like, so if I speak Hausa very well and you speak Hausa, we'll also communicate like that. I would not cut your flow, but believe me, Talk to B it's basically An English program.
English.
But if you're here, you want to speak Yoruba, I won't stop you because I can understand and it can be subtitled. Do you understand? Before you now come on my comment section and say, "Ah, ṣebí you are Yoruba, allow him to speak Yoruba." It's okay. He can speak it, but it's basically or not a Yoruba program. I hope you understand me. Thank you. Lastly, Afod, before I let you go, you as a person, what has life taught you?
I would just say, don't slow down. Keep pushing.
Má rọsẹ̀, má dúró.
At all. That's just exactly what, because maybe because I found myself in entertainment industry. Entertainment industry is very difficult to maintain. Very, very difficult. These days, we are even in the era of entertainment on phone. So people scroll, you are gone. When scroll yẹn, tán ti wò yẹn, you are gone. So you have to come back again. The moment you don't come back again, they will keep seeing people. They keep seeing people. And if you don't have to slow down, just do it as long as God is still giving you that strength and knowledge. Continue. That is what life has taught me.
Don't stop. Don't stop growing. Don't stop learning. Don't stop doing what you know how to do. Like you said, as long as you still have strength, you still have wisdom, you still have the knowledge to continue. Please don't stop. Mr.
And always Lend helping hand.
Ford.
Always.
Always. Always. Yeah. God, and then when people are lending their hands to you, ẹ má ṣe àìmoore náà. And this sense of entitlement.
A lè bọ́ ńbẹ̀. A lè bọ́ ńbẹ̀.
This sense of entitlement. Somebody feels because you helped Lagbaja, you have to help me. It's a must.
Ibi tó tún lọ yẹn deep. Àwa là ń wo fíìmù yẹn gbọ́dọ̀ fún wa lówó. So a lè bọ́ ńbẹ̀, it's just part of us now. Almajiri style.
Almajiri spirit. Okay. Oh, Mr. Ford, honestly, I feel like To continue, yes, but I know I cannot.
Continue.
I just want to say thank you for coming on the show. I've learned a lot from you today again, as usual. You are a man of wisdom who has impacted a lot of lives, and today again, I'm sure you have impacted somebody somewhere with your stories, with your words. Thank you for coming on the show. That it's a tradition, it's just a token to say thank you for coming.
Ẹ ṣeun.
And then We also give this.
Ẹ ṣé gan. Talk to me. You're giving me talk to me to talk to out here now. Èmi sì ń lọ kó nǹkan ṣọ́ọ̀bù sàlẹ̀ náà. All right, thank you, thank you. And I want to use this medium to say, don't stop.
Stop.
Pushing.
Yes, sir.
Keep pushing.
Thank you.
The sky is the starting point. You have not reached where we want you to be.
Yes, sir.
Because I'm still expecting you to be somewhere.
By God's grace.
All right. And very soon you will have this branch, maybe in America.
Thank you.
I know that because mo mọ̀ pé o ti ń ra mic lẹ́ńbẹ̀.
Amen. Wọ́n ti ra okùn studio ti máa rà.
No, bá tiẹ̀ ti wà lọ́dọ̀ Queen.
Queen.
Bá kàn set up ibì kan bẹ̀, ó ti lọ nìyẹn.
Ṣé lè Queen la máa sọ di studio ni?
Mélòó náà ń gbélé náà.
Ah, shout out to my friend Queen Oluwa We appreciate you. Thank you. We love you. Okay.
Well, I know this video is not coming out today, but shout out to my son, Desiree. Today is his birthday. Happy birthday, boy.
Happy birthday, Desiree. We love you. And God bless you, celeb wife. Desola Ford. Okay, he's already giving his shout out, and here is mine. We appreciate you. We love you. Well done, madam. And to our boys and to my baby, Oyin Konsolami.
Ìyá Dede náà.
We love you. Ah, family, this is where I'll be drawing the curtains tonight. This is where I'll be saying goodbye. Thank you so much for always being there. Afod, do you have any movie you want them to go watch now?
Summary náà ni.
Summary. Summary is still showing.
Just subscribe to Kunle Afod TV.
Yes.
Watch everything I drop.
Everything there. Yes. Please subscribe to his YouTube channel, Kunle Afod TV. And please, if you are yet to see my new movie, Jogodi and Iroto Jomi, just scroll down on this YouTube.
Iroto Jomi is a very good movie.
Thank you.
I've not seen Jogodi. Mi fẹ́ já Jogodi lera mi lórí ló ń bà mí lẹ́rù.
Ẹ má jájá.
But a máa lọ wò náà.
Hello. Please go see Jogodi. It's a very nice movie. Please support us. This is what we do. If you don't support us, it's not easy producing a movie now. It takes a lot from us. And if you're not watching it, there's no way that money would come back. Please watch it, support us. May God continue to bless you. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. I am Abiola Adebayo. You can call me Dr. B. I'll see you next week on the same channel. Till then, make sure you're smiling and you're putting smile on people's faces. I love you. Bye.
Ire.
Talk to B. Share your experience.